Ipò àwọn olórí ilé-ìgbìmọ̀ asòfin di wàhálà láàrin ẹgbẹ́ APC. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ, kò tí ì sẹ́ni tó mọ ibi tọ́rọ̀ ìjà ńlá kan tó bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àtàwọn olóyè ẹgbẹ́ náà yóò já sí rárá. Kò sóhun tó fa aáwọ̀ náà ju ọ̀rọ̀ àwọn ipò pàtàkì kan táwọn olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà àti ti aṣojú-ṣòfin nílùú Àbújá ṣètò rẹ̀ láàrin ara wọn láì jẹ́ kí àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ ọ̀hún lọ́wọ́ sí i rárá. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti fẹ́ dájà sílẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ àtàwọn olóyè ẹgbẹ́. Aláròye gbọ́ pé kò pẹ́ rárá tí wọ́n yan olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn Sẹ́nitọ́ Godswill Akpabio, sípò fún ti sáà ilé-ìgbìmọ̀ asòfin kẹwàá ló ti bẹ̀rẹ̀ sí í yan àwọn tó máa dipò adarí ilé mú nínú ìṣàkóso ilé náà, tí kò sì gba àṣẹ tàbí ìyọ̀ǹda lọ́wọ́ àwọn olóyè ẹgbẹ́ APC gẹ́gẹ́ bí wọ́n ṣe rò pé ó yẹ kó ṣe kó tó gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kò tún jẹ́ kí wọ́n mọ bí nǹkan ọ̀hún ṣe ń lọ. A gbọ́ pé ṣe ni Akpabio àti abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá, Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú àwọn kan làbújá tí wọ́n sì kéde ìyànsípò àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan sípò tó ṣe pàtàkì jùlọ nílé ìgbìmọ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ yìí la gbọ́ pé ó bí àwọn olóyè ẹgbẹ́ APC nínú, pàápàá jùlọ alága ẹgbẹ́ wọn, Alàgbà Abdullahi Adamu. Wọ́n fẹ̀sùn kan Akpabio pé ó yan Bámidélé Ọpẹ́yẹmí sípò olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn àwọn sẹ́nẹ́tọ̀. Bẹ́ẹ̀ ló yan Dave Umahi sípò igbákejì rẹ̀. Ipò akójàánu ilé ni wọ́n fi Ali Ndume jẹ nígbà tí wọ́n fi Lọlá Ashiru jẹ igbákejì akójàánu. Ní tilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá, Abbas yan Julius Ihonvbere gẹ́gẹ́ bí olórí ẹ̀ka tó pọ̀ jù, tó sì yan Kingsley Chinda sípò igbákejì rẹ̀. Àwọn olóṣèlú táwọn olórí ọ̀hún yàn ni wọ́n jẹ́ látinú ẹgbẹ́ òṣèlú APC, PDP, Labour Party àti NNPP. Lójú ẹsẹ̀ tí wọ́n ti kéde ìyànsípò àwọn ẹlẹgbẹ́ wọn gbogbo yìí sáwọn ipò pàtàkì ọ̀hún ni alága ẹgbẹ́ APC, Sẹ́nitọ́ Adamu, ti sọ pé òun àtàwọn olóyè ìgbìmọ̀ amúṣẹ́ṣe gbogbo tí wọ́n wà lábẹ́ ìṣàkóso òun kò lọ́wọ́ nínú ìgbésẹ̀ àwọn èèyàn náà rárá. Ṣe ni wọ́n dá ìfẹ́nú ara wọn ṣe tó sì tako òfin àti ìlànà ẹgbẹ́ àwọn pátápátá. Adamu tó fi ìbínú àti àìdùnnú ọkàn rẹ̀ hàn sí ìgbésẹ̀ àwọn olórí náà sọ níbi ìpàdé pàtàkì kan tó wáyé láàrin rẹ̀ àtàwọn gómìnà ẹgbẹ́ APC, èyí tí gómìnà Hope Uzodinma jẹ́ alága wọn nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹrin oṣù kejì ọdún yìí, pé àwọn ò lọ́wọ́ sí bí àwọn olóṣèlú náà ṣe lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n sì sáré yan àwọn olóyè ọ̀hún. Àdàmú ní ojúṣe ẹgbẹ́ tóun jẹ́ alága rẹ̀ ni láti sọ bí ohun gbogbo gbọ́dọ̀ ṣe rí fáwọn olórí náà, kì í ṣe pé kí wọ́n máa wá làlẹ́ àwọn lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yìí, tóun kò sì ní í gbà pé kí ẹgbẹ́ túká lórí òun. Níbi ìpàdé pàtàkì ọ̀hún èyí tó wáyé láàrin Àdàmú tí í ṣe alága ẹgbẹ́ APC pẹ̀lú àwọn gómìnà ọmọ ẹgbẹ́ APC ló ti sọ pé ìdí pàtàkì tí mo ṣe pé ìpàdé pàjáwìrì yìí ni láti foríkorí ká sì sọ àsọyé láàrin ara wa. Mo fi dá yín lójú pé ẹ máa gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bí wọ́n ṣe fẹ́ pín àwọn ipò tó ṣe pàtàkì nílé ìgbìmọ̀ asòfin àgbà àti tilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lẹ́nu ìgbìmọ̀ amúṣẹ́ṣe ní láìpẹ́. Ìyànsípò tí olórí ilé ìgbìmọ̀ asòfin àti igbákejì rẹ̀ pẹ̀lú tí olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti igbákejì rẹ̀ ti wáyé, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹu làbújá báyìí. Ṣùgbọ́n àwọn ipò tó ṣe pàtàkì méjì la kò tí ì sọ̀rọ̀ nípa rẹ̀ rárá. Èmi náà kàn ń gbọ́ lérèfé ni pé wọ́n ti yan àwọn kan sípò náà. Èmi gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ APC, a ò tí ì yan ẹnikẹ́ni sípò ọ̀hún rárá, tá a sì máa sọ ẹni tá a fẹ́ nípò náà bí àkókò bá tó. Bó ti ṣe wà nìyí láti ọjọ́ pípẹ́, kò sì lè yí padà lákòókò mi rárá. Bẹ́ẹ̀ bá gbọ́ ohunkóhun lẹ́nu àwọn olórí ilé ìgbìmọ̀ ọ̀hún, kì í ṣe látọ̀dọ̀ ìgbìmọ̀ amúṣẹ́ṣe yìí. Irú ìròyìn bẹ́ẹ̀ kò sì lẹ́sẹ̀ nílẹ̀ rárá, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.